Bàbá kọ́kọ́ wọnú ilé kan, ìyáálé ilé ńlá kọ́kọ́ kí ẹlẹ́gbẹ̀rin ìgbà kọ. Àkàndọ̀rọ̀ Awíkonko ló kọ́ mi, Àjàó àrò Awíkonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Bọ́lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Àánú Olódùmarè ò ní fi wálẹ̀. Mo kí wa, mo yìn wá, mo lù wá lọ́gọ̀ọ́ ẹnu. Lórí ntàǹbàbọ̀ náà ni kò ní wù mí kẹ́yìn ọmọ Yorùbá kẹ́rí mi gẹ́gẹ́ bí aláṣejù. Ntí yóò wù mí ò ní pé kẹ́ ẹ jẹ́ kí n bẹ́ẹ̀ dẹ́ mi jálẹ̀. Lẹ́yìn ohun gbogbo, níparí ohun gbogbo, ntọ́ bá wù yín kẹ́ ẹ fún mi. Bọ́ bá jẹ́ èébú, bọ́ bá jẹ́ pè, bọ́ bá jẹ́ asán, eléyìí tó bá ti wù yín nínú ẹ̀ náà ní kẹ́ ẹ fún mi. Gbogbo ọmọ Yorùbá, ọmọ kóòtù òjìbí, ọ̀rọ̀ orílẹ̀-èdè Yorùbá, ọ̀rọ̀ ìtàn wa, ọ̀rọ̀ ìṣẹ̀ǹbáyé wa, ó nílò àtúntò, ó nílò àtúnṣe. Gẹ́gẹ́ mo ṣe sọ, ìkọ̀ọ̀kan àwọn èèyàn ní ó rí mi gẹ́gẹ́ bí oníjàngbọ̀n, ìkọ̀ọ̀kan àwọn èèyàn ní ó rí mi gẹ́gẹ́ bí ẹni tó ń fìdí ìtàn balẹ̀. Ìdí ni pé ẹnìkan ní gé lọ́wọ́ nú ilé tí wọ́n fi sọ gbogbo ilé di ilé agéka, ẹnìkan ní lànà gbogbo èèyàn ní rìn. Bá a bá parí èyí, níbi tá a bá fẹnu ẹ̀ gúnlẹ̀ sí, ntọ́ bá wù yín gbà náà ní kẹ́ ẹ sọ sí mi. Àkàndá, níbi tá a rókò tì sí ni ẹja fàbọ̀ sí. Ẹ má gbàgbé pé bí ọba nídìí ẹ̀sẹ̀ kì í dédé ṣẹ́ lásán, bí ò nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Bàbá wa róbìnrin tó fìdòwú ṣàkọ́bí, ọ̀yà ń béèrè lọ́wọ́ ẹ̀, ńbo ló bìbejì sí? Ṣé ẹ gbàgbé, bálágbẹ̀dẹ bá ń lorin lójú kan, àmì bẹ́ẹ̀nbẹ́ẹ̀ ni o. Yorùbá sì lọ wọ́n bọ̀ wọ́n ní àpéjúwe lálágbẹ̀dẹ rọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, èèyàn méjì ni ò ṣeé gbàgbé láéláé: ẹni ó tẹ̀lúdó, ẹni tó tú ìlú, ẹni ó bàlú jẹ́, àtẹni tó tún ìlú ṣe. Ọmọ aráyé ò ní gbàgbé wọn láéláé. Ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí bàbá wa Aláàfin Ọ̀yọ́ Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta tí wọ́n sọ ń gbàgede ní àyájọ́ ọdún Ọ̀rànmíyàn tí wọ́n máa ń ṣe lọ́yọ̀ọ́, òun náà là ń tú palẹ̀ lọ́wọ́. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ tá à ń tú palẹ̀ tó ti ní apá kẹta, apá kẹrin tí ò sì tí ì dúró, ọ̀rọ̀ ṣẹ́jú 15 péré ni o ni bàbá sọ o. Ńlá ń gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ tá à ń tú palẹ̀, tá a yọ spanner tí tá a wá ń tú, tá a wá ń tú, tá a wá ń tú. Lónìí ń ọ̀fẹ́ gbà kókó yín, wò sì fẹ́ dá yín lágara. Ẹ já wọnú fídíò sánsan lẹ́yìn ẹ̀ kí n kàn wá ṣe ìtúpalẹ̀ níwọ̀nba, kí n mọ̀ dá yín lágara. Ọ̀rọ̀ yẹn ni mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀. Ìdí ni pé òye yé mi pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lè mọ̀ bá pàdé rí wípé bàbá wa Aláàfin sọ̀rọ̀ kan, pé ọ̀rọ̀ tí bàbá wa Aláàfin dẹ̀ sọ ó lápẹẹrẹ o, ó nítumọ̀ tó pọ̀. Òmùgọ̀ èèyàn nìkan ni ó sọ pé kò nítumọ̀. Òye yé mi pé 98 to 99% àwọn tí ń gbọ́ wa, ọlọ́gbọ́n, olóye, onímọ̀ ìjìnlẹ̀ ni wọ́n. Ẹ wá já farabalẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́ bí yóò ṣe máa gbọ́ kò bá kùngbé ọ̀rọ̀ láti ẹnu mọ̀lẹ́bí ọkọ rẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Àkàndá ọ̀rọ̀ ń bọ̀rọ̀ bọ̀, igun àlárí, ẹ kú kalẹ̀.
Ní ọdún 2005, Ọbásanjọ́ gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè yìí, ó pe èmi, Àwùjalẹ̀, Aláké Oyèbádé Lípẹ̀dé àtọ̀ọ̀ní of Ifẹ̀ pé gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè yìí tó ń jẹ́ Yorùbá, àbùkù ló jẹ́ fóun kí àwa lọ́balọ́ba tá a jẹ́ ògbóǹtagì ká máa búra wa nínú ìwé ìròyìn. Òun ò fẹ́ bẹ́ẹ̀. Ọ̀dà àwa sọ fún pé ewúrẹ́ ò lóun ò bágùtàn rẹ́, ǹgbà àgùntàn níyà òun òbí dúdú ńkọ́.
Báwo ni Aláàfin ò sí máa bá Àwùjalẹ̀ jà lórí nínú pépà, àbí káwùjalẹ̀ máa bú Aláàfin, àbí káláàfin máa bá Aláké, àbí Aláké máa bá Àwùjalẹ̀ jà? Eku tí ń dá yìí lẹ̀ ní jẹ́ dá. Ẹ̀yin ará Ọ̀yọ́, Ọlọ́run gbé ìṣẹ̀dálẹ̀ dáadáa lé yín lọ́wọ́. Àwọn tẹ́ ẹ yàn síbẹ̀ láwọn Aláàfin tó ti kọjá lọ kọjá lọ, wọ́n ti ṣe ribiribi gudugudu méje yàyà mẹ́fà láti fi òpómúlérè ètò ìjọba lélẹ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá. Àwa tá a gbapò wọn, àwọn náà ṣakitiyan láti jẹ́ pé àṣà wa, èdè wa, aṣọ wa, ìṣẹ̀dálẹ̀ wa ó gbòòrò sí i. Àwọn èèyàn wá láti Island of Trinidad and Tobago, wọ́n lọ́yọ̀ọ́ làwọn ìlú tí wọ́n ń lù ńgbà tó hàn lú ìlú dùdúrù mọ́, wọ́n gbé lù wọ́n wá bí ẹwà ń bí ńgbà tá à ń ṣe Ṣàngó, wọ́n lù fún wa, wọ́n sì gbé ìlú náà fún wa, ó wà láàfin. Àwọn wá láti Ecuador, wọ́n wá láti Mexico, wọ́n wá láti ilẹ̀ Portuguese. Ṣé gbogbo wọn náà wá ní dèdèrè èèyàn tí wọ́n sọ pé ibi ìran àwọn ti ṣẹ̀? Ká má tiẹ̀ sọ pé Republic of Benin tí gbogbo lọ́balọ́ba ń wá bí. Torí náà, èyí tí mo sọ yìí kìí ṣe pé tí wọ́n bá fẹ́ jàmíyàn ẹni tó jẹ́ Ọ̀ọ̀ni, gbogbo wọn ní ti fìwé wọn lẹ̀ ìdílé mẹ́rẹ̀ẹ̀rin. Wọn sọ pé ọ̀ràn níbo nìdílé tí ọ̀ràn yẹn wà nínú ìdílé mẹ́rẹ̀ẹ̀rin tí jẹ́ Ọ̀ọ̀ni. Kò sí kankan mẹ́. Wọ́n kọ́lẹ̀ fún ara wọn. Wọ́n ní ẹni tó sojoyè jù tó pẹ́ lórí ipò Ọ̀ọ̀ni 70 ọdún ló lò. Wọ́n wá lé kúrò lórí oyè. Nígbà lé kúrò lórí oyè, kò sẹ́ni tó fẹ́ jọ Ọ̀ọ̀ni mọ́. Ìran kan dìde olóhùn fẹ́ jọ Ọ̀ọ̀ni, wọ́n fi jẹ́. Nígbà tí ó sọ̀sù mẹ́ta bóṣù mẹ́rin, ó kú lọ́nà tí kò yéèyàn. Ìran kejì dìde, bẹ́ẹ̀ náà ló ṣe kú. Ìran kẹta dìde, bẹ́ẹ̀ náà ló ṣe, títí ìran mẹ́fà lẹ́nu kẹ́kọ̀ọ́ bá jọ ni mọ́. Ńgbà àwọn ọ̀jẹ̀ mọ́, wọ́n wá lọ bẹ Ògbóòrú níbi tó wà pé kó dákun kó wálé o, kó wá jẹ Ọ̀ọ̀ni. Ó ní rárá o, ìkànnì pípalẹ̀ máa ń pààyàn òun fún wa bẹ̀ mọ́. Wọ́n bẹ̀ ọ wá ní tí wọ́n bá lè lọ bá ọmọ òun obìnrin kó yọ̀ọ̀dà. Ó wá mọ́mọ́ rẹ̀ obìnrin tó bí síbòmíì, kì í ṣe fẹ́ ló bí sí o. Wọ́n ní kó wá jẹ Ọ̀ọ̀ni. Ìran mẹ́fẹ̀ẹ̀fà wọn ò dákọ rẹ̀. Ọmọ tí wọ́n wá mú tó wá jẹ Ọ̀ọ̀ni tọ́jọ́ mọ obìnrin, ó wà nínú kan náà ìdílé tó ń jẹ Ọ̀ọ̀ni dèní. Ìjẹ̀ṣà ló bí fún ni, Ìjẹ̀bú ló bu fún ni, ìlú wọn sọ. Ṣùgbọ́n àwa Ọ̀yọ́ àmọ́. Ìtí ò jẹ́ ká sọ̀rọ̀, apá àwọn olórí wa lé nígbà tó bá sanjọ́ ní ẹ̀ má sọ̀rọ̀ mọ́, àwa dákẹ́, a sọ̀rọ̀ mọ́, a dákẹ́. Èyí tí mo sọ yìí pàápàá, Àwùjalẹ̀ ni, ọba Èkó ni, gbogbo wọn ni, Akíolú ni, wọ́n bínú pé ibà ti ní kábíyèsí ó má dá wèrè lóhùn ajá ní igbó. Ṣùgbọ́n tá a bá sọ, tẹ́ ẹ bá fẹ́ tọ̀ràn bá ọ̀ràn yẹn tí yín bá jẹ Ọ̀ọ̀ni kẹrin, wọn tiẹ̀ mọ ìgbà tó jẹ́. Ẹnìkan ní ọ̀yàn ó ní Ọ̀ọ̀ni kẹrin, ẹnìkan ní ọ̀rẹ́ kẹfà. Bẹ́ẹ̀ bá rán ọmọ lọ léèwé, tó bá dé tó nípò wo ló wà, tó nípò kẹrin, tí bàbá ẹbí tó nípò kẹfà, sẹ́ni kó ti ya dèdèrè. A fẹ́ mọ tẹ́ra wa lẹ̀ Yorùbá, ó kálukú tó bá dọ̀rọ̀ Aláàfin kó sagbéjẹ́ mọ́wọ́ o. Ọba tí ọba fẹ́ gbọ́ ìtàn ìyálàyà orí ìtàn bàbá rẹ̀ kó sọ agbọ́jọ́ mọ́wọ́.
Ẹ káàbọ̀ padà.
Ẹ gbọ́ nǹkan tí bàbá wa Lámídì Adéyẹmí the third nǹkan sọ. Ẹ jẹ́ mú sísẹ̀ntẹ̀lé pápápá náà ni ní fàágùn nílò àmì fàágùn fún un. Wọ́n ní Ọbásanjọ́ pé èmi Àwùjalẹ̀, Aláké, Ọba Oyèbádé Lípẹ́dé àtọ̀ọ́ní of Ifẹ̀ gẹ́gẹ́ bí olórí orílẹ̀-èdè tó jẹ́ Yorùbá. Wọ́n ní bá a ṣe ń búra wa nínú ìwé ìròyìn kò pọ́n alé, ká má búra wa nínú ìwé ìròyìn mọ́. Àwa sọ wípé ewúrẹ́ wọ òpó òun ọ̀bágùntàn rẹ̀, àgùntàn ló níyà òun òbí dúdú níbẹ̀ òun. Ó túmọ̀ sí wípé Ọọ̀ni ló tún bú wọn sínú ìwé ìròyìn lélẹ̀ tí mo ti mẹ́nu kàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe wáyé, bí wọ́n ṣe pè wọ́n láti bá wọn parí ìjà, tó yẹ jẹ́ pé kí bàbá wa Aláàfin ó tó dé Ìbàdàn padà náà níwé ìròyìn Evening Times ti jáde, tó ti gbé nǹkan tó ṣẹlẹ̀, tó ti gbé jáde, tó ti sọ̀rọ̀ nípa ẹ̀, tó wá jẹ́ wípé topic àbí title àkọlé tí wọ́n fún ìwé ìròyìn ọ̀hún àbí tí wọ́n fún átíkù ọ̀hún lọ́ba nǹkan jẹ́ wípé Aláàfin rè bẹ Ọọ̀ni, tó sì jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Ó yá, wọ́n ní kí ló dé tí Aláàfin ò fi mọ́ bá Àwùjalẹ̀ jà? Kí ló dé tí Aláàfin ò fi mọ́ bá Aláké jà? Kí ló dé tí Aláàfin ò fi mọ́ bá Olúbàdàn jà? Aláàfin ò lè bá wọn jà torí wípé Aláàfin ò ní nǹkan kan takò wọ́n bí ìtọ̀ Ọọ̀ni tilé Ifẹ̀. Kí l'Aláàfin ní takò Ọọ̀ni tilé Ifẹ̀? Ọọ̀ni tilé Ifẹ̀ ńlọ wà nípò lórí àlééfà ńgbà tí wọ́n lé bàbá Aláàfin kúrò lórí ipò lórí ọ̀rọ̀ òṣèlú nígbà náà, tó yìí jẹ́ pé lọ́kàn wọn torí ẹni yìí ni wọ́n ṣe dójú ti bàbá mi, ọ̀nbẹ ní lọ́kàn bàbá wa Aláàfin. Ẹlẹ́ẹ̀kejì òní wípé ìjà àgbà tí wọ́n ń jà, Ọọ̀ni nìkan wọ́n ń bá jìjà àgbà. Aláké ò tí ì fìgbà kan sọ́rí wípé olórí aládé làwọn. Àwùjalè ò tí ì fìgbà kan sọ́rí, Olúbàdàn ò tí ì fìgbà kan sọ́rí. Kálukú gbá domain wọn mú, wọ́n gbá kingdom wọn mú gírígírí. Ṣùgbọ́n àtakò tó kọ́kọ́ wáyé, ẹni tí ó kọ́kọ́ jìjà àgbà pẹ̀lú Ifẹ̀, bàbá wa Aláàfin tí ń sọ̀rọ̀ yìí ni. Bàbá bàbá wọn tó jẹ́ Alówólódù, Adéyẹmí Alówólódù, wọn ò jìjà àgbà pẹ̀lú Ọọ̀ni rí. Bàbá tí wọn tó jẹ́ bàbá wa Adéníran Adéyẹmí the second, wọn ò jìjà àgbà pẹ̀lú Ọọ̀ni rí. Orí tiwọn ló ti bẹ̀rẹ̀. So ìdí nu tó fi jẹ́ wípé Aláké ò lè bá wọn jà, Aláké ò lè jìjà àgbà pẹ̀lú wọn, kò lè sí fàákájà láàrin wọn. Àti pàápàá bàbá wa tí ń sọ̀rọ̀ yìí tí wọ́n já láàfin, ààfin Aláké gan wọ́n gbé dàgbà. Ńgbà tí bàbá wọn wà lórí ipò gan ní lọ́yọ̀ọ́, tí bàbá wọn jẹ́ Aláàfin Ọ̀yọ́, ni wọ́n ti sọ wọ́n sáàfin Aláké kí wọ́n lọ́ọ́ kọ́ sí ọba ń bẹ̀. Wọ́n nígbàgbọ́ pé tán bá wà láàfin Ọ̀yọ́, wọ́n lè jẹ́ àkẹ́rà. Kí n lo gbólóhùn yẹn. Ẹ wá já wo bàbá wa ní eku tó dá yìí lẹ̀ ní jẹ́ dá, kò séku tó dá yìí lẹ̀ tí jẹ́ dá ju Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí lọ, àbí ẹnu mi àgò, Ọọ̀ni Ọba Okùn Adésíjú Adé Olúbùṣe kejì lọ. Wọ́n wá ní ẹ̀yin ará Ọ̀yọ́, Ọlọ́run gbé àwọn ìṣẹ̀dálẹ̀ dáadáa lé yín lọ́wọ́ láti fi ètò ìjọba gidi lélẹ̀ ní ilẹ̀ Yorùbá, láti jẹ́ kí àṣà wa, èdè wa, nǹkan nǹkan kó di àmúlò. Ní tí bàbá ń gbìyànjú àti sọ́ńbẹ̀ òun ni pé Ọlọ́run ti fi ìṣẹ̀dálẹ̀ rere lé yín lọ́wọ́, ni pé ìtàn táwọn ń sọ yìí ní kẹ́ ẹ mọ́lé o, ó ní kẹ́ ẹ jẹ́ kó jẹ́ ìpìlẹ̀. Gbogbo ìtàn tẹ́ ẹ lè ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ gbé sẹ́yìn, ẹ gbé sẹ́gbẹ́ kan, eléyìí lẹ́mọ̀ tẹ̀lé báyìí. Àti pàápàá ẹ ń bá jọba lẹ́yìn àwọn ibi táwọn bá ṣẹ́ dé ni kò ti tẹ̀síwájú. Nǹkan kan wà táwọn olóyìnbó máa ń pè ní continuity. Ọ̀pọ̀lọpọ̀ ìjọba ìpínlẹ̀ ni ò ní continuity bí ìjọba ìpínlẹ̀ Èkó. N tó ṣàǹfààní fún ìpínlẹ̀ Èkó ni pé ìjọba kan, ẹgbẹ́ òṣèlú kan náà ló ń ṣèjọba lórí wọn. Ibi tẹ́nìkan bá bá dé, wọ́n nígbàgbọ́ pé owó ìlú náà ni, owó àwọn náà ni. Ẹlòmíì ó mọ̀lé, ẹlòmíì ó yanjú, ẹlòmíì ó parí ẹ̀.
Kò sí sí àjàǹbàkù, kò sí sí àṣepatì lórí ọ̀rọ̀ Èkó. Ntí bàbá wa ń gbìyànjú àti fi lélẹ̀ lọ́yọ̀ọ́nu, ó sì jẹ́ jáde lórí ọba tuntun, bàbá wa Aláàfin Ọ̀wọ́adé. Wọ́n wá ní àwọn èèyàn wá láti Trinidad and Tobago, wọ́n wá láti Ecuador, wọ́n wá láti Mexico, wọ́n wá láti Portugal. Wọ́n wá ní ṣé gbogbo wọn náà ní dìndìnrìn èèyàn? Ntí bàbá wa ń gbìyànjú àti sọ nígbà wá táwọn èèyàn yẹn wá, ó túmọ̀ sí pé Ọ̀yọ́ ni ilẹ̀ Yorùbá àti pé Ọ̀yọ́ ni olórí aládé. Ó dùn mí tí bàbá mi ò sí láyé mọ́. Ìgbà láǹfààní àti sọ fún ọ wípé ẹni tí ò dóko bàbá ẹnìkan rí ní pé kò sóko ẹni tó tó ko bàbá tó ń o. Bẹ́ẹ̀ bá délé Ifẹ̀, ẹ mọ̀ wípé kì í ṣe bí tẹ́ ẹ dákọ̀ nìkan ni wọ́n ti ń wáfẹ́ o, ni wọ́n ti wá sọ́dọ̀ Ọ̀ọ̀ni tilé Ifẹ̀, káàkiri àgbáyé ni. Ní tó bá fi mú wọn tí wọ́n fi fọ́ Ọ̀ọ̀ni láàyè láti sọ̀rọ̀ ní Congress lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó túmọ̀ sí pé Ọ̀ọ̀ni is the most respected king in Nigeria. Ẹ̀já sọ bẹ́ẹ̀ yẹn, tàbí láfíríkà gan. Ọ̀ọ̀ni nìkan ni wọ́n recognize l'Amẹ́ríkà. Mo gbọ́ wípé ńgbà tí bàbá mi Alówólódù bí Ìyèrè tí wọ́n lọ sórílẹ̀‐èdè Amẹ́ríkà pẹ̀lú àwọn ìyàwó wọn, ǹjẹ́ bàbá mi láǹfààní àti wọ White House? Kódà wọn lórí bíríìjì ní bàbá tí bọ́bá pẹ̀lú àwọn ìyàwó wọn náà ti lọ ń wo àwọn nǹkan, wo àwọn amusement, àwọn nǹkan tí ń ṣẹlẹ̀ látòrí bíríìjì ní bàbá ti ń wòran. So now, bàbá wa ní ṣé gbogbo àwọn tí ń wá yẹn náà ní dìndìnrìn? Dìndìnrìn kọ́ ni wọ́n. Àwọn yẹn wá sílẹ̀ Yorùbá ni wọ́n wá sílẹ̀ kóòtù òjíire. Wíwá sọ̀dọ̀ yóò túmọ̀ sí, wíwá sọ̀dọ̀ bàbá ò túmọ̀ sí pé wọ́n rí wọn gẹ́gẹ́ bí olórí aládé. Àwọn tí ń wá sílé Ifẹ̀ jù bá ń lọ o. Wọ́n wá ní tí wọ́n sọ wípé ibi tíran àwọn ti ṣẹ̀ ọ̀dà kámọ̀tì ẹ̀ wá sọ pé Republic of Benin. Ntí bàbá ń gbìyànjú àti sọ ni wípé àwọn tí wọ́n ń wá yẹn, wọ́n trace origin wọn padà sí Ọ̀yọ́. Wọ́n wá ní Ọ̀yọ́ ní ìran àwọn ti ṣẹ̀. Ìbéèrè mi rèé, ń bo gangan lọ̀yọ́ ti ṣẹ̀? Ìbéèrè tí ń ti rẹ̀ ní dámi lónìí o. Ká sọ pé àwọn tó wá láti Trinidad and Tobago, àwọn tó wá láti Cuba, àwọn tó wá láti Ecuador, àwọn tó wá láti Mexico, àwọn tó wá láti Portugal, tẹ́ ẹ tà lówó ẹrú síbẹ̀, tó wá jẹ́ pé ńgbà tí wọ́n fi òpin sí òwò ẹrú ní ṣíṣe, wọ́n wá rántí pé orílẹ̀-èdè Nàìjíríà làwọn ti wá, Ọ̀yọ́ ni wọ́n ti làwọn ti wá. Ìyẹn ò túmọ̀ sí pé ọmọ Ọ̀yọ́ ni wọ́n. Àwọn ò nírònú ni káná láròjinlẹ̀ bíi tọ̀dọ̀ mi ìní fẹsẹ̀ tẹ Ọ̀yọ́ mọ́ ńgbà mo mọ̀ pé bẹ̀lẹ̀ ti tà mí lẹ́rú. Bó ní tòun ṣe wá ṣe pé mo sọ pé mo trace origin mi wá síbẹ̀ níbi tí wọ́n ti tà mí lẹ́rú tán, àbẹ̀sùbẹ̀gbà láti tà mí lẹ́rú, tá ń jẹ́ kọ́ ọmọ tiẹ̀ tà bí adìẹ, bí àwọn sin adìẹ, tá ń jẹ́ kọ́ ọmọ tiẹ̀ tà bí ọmọ ajá. Ó yẹ kí wọ́n mọ̀ wípé kò sóore tí ìpá fẹ́ ṣe fẹ́ pọ̀n kó tó bímọ tán, kó tó sọ nípa gbèmí. Ẹ já wò ó, wọ́n wá ní gbogbo lọ́balọ́ba ń wá bí. Ẹ bá ń sọ fún bàbá mi èròbó délé, ọba ń wí fún bàbá mi Aláàfin Ọ̀yọ́, Ọba Lámídì Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, wípé ọ̀pọ̀lọpọ̀ ọba ní wálé Ifẹ̀. Gbogbo ọba káàkiri orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ń wá sílé Ifẹ̀. Kì í ṣe ilẹ̀ Nàìjíríà nìkan, àbí kì í ṣe ní ilẹ̀ Ọ̀yọ́ nìkan. Wọ́n ti wá láti Ghana, àwọn èèyàn ti wá láti Ghana káàkiri. So wọ́n ní wọ́n sọ ibi tí ìdílé Ọ̀rànyàn wà nínú ìdílé tí ń jẹ Ọ̀ọ̀ni. Mo ti béèrè lẹ́yìn òre wípé ṣe ẹ jẹ Aláàfin kẹ̀tún wá jẹ Ọ̀ọ̀ni? Wọ́n á ní ajẹ́ pé ọ̀kánjú ayé gbókùnú o látọ̀yọ́, kẹ́ẹ̀tún máa fọ Ọ̀ọ̀ni ránṣẹ́ sílé Ifẹ̀. Ẹ fẹ́ jẹ méjì pọ̀ lábà àlàdé nu, kẹ́ ẹ jẹ sùtán, kẹ́ ẹ tún mú mi. Ọlọ́run dáyé fẹ́ nìkan. Ó dá o. Wọ́n wá ní ẹni tó pẹ́ jù lórí Ọ̀ọ̀ni, 70 ọdún ló lò. Wọ́n wá fẹ́ lè kó lórí oyè àti sọ̀tẹ́ lẹ́yìn kámẹ́ tó padà bẹ̀ mọ́ èyí ọba lòfò gbogbo dirin. Wọ́n sọ pé ìkan jẹ ó kú, ìkejì jẹ ó kú, ìkẹta jẹ ó kú, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi tí mo fẹ́ wájà ń bẹ̀ níbi tí bàbá wa ti sọ wípé Ìgbà tí wọ́n dọ́dọ̀ Ọbalùfọ̀n Ògbógbòdìrín, ó wá ní kí wọ́n rè mú ọmọ òun obìnrin. Bàbá parọ́ ń bẹ̀ wọn, àìpé àgbàlagbà ń parọ́, ṣùgbọ́n bàbá parọ́ tí mo sì lè sọ pé bàbá parọ́. Ìdí ni pé Ọbalùfọ̀n Aláyémọrẹ kì í sobìnrin o. Bàbá fẹ́ gbìyànjú láti pe Aláyémọrẹ ní ọmọ àlè. Wọ́n wá ní ọmọ tí Ọbalùfọ̀n Ògbógbòdìrín bí sífẹ̀ tọ́jọ́ ọmọbìnrin ọ̀hún, wọ́n ní wọn mẹ́rin tó bí fún o, tó bí fún o, tó bí fún o. Bóyá ìyẹn ò pé ọmọ tí Ọbalùfọ̀n bí obìnrin ni, obìnrin ọ̀hún ló wá bí Aláyémọrẹ, pé Aláyémọrẹ yẹn kì í ṣe nǹkan gbìyànjú ni pé kì í ṣe Ifẹ̀ ní bàbá ẹ̀. Ń rò pé ó ti yé ń bẹ̀ yẹn. Nǹkan gbìyànjú tí bàbá ń gbìyànjú láti sọ ni wípé Ọbalùfọ̀n Ògbógbòdìrín bímọ tó pọ̀, ṣùgbọ́n ọmọ tán fẹ́ fi jọba ìtọ́jà Aláyémọrẹ yìí, obìnrin ni ìyá rẹ̀ tiẹ̀ tó jọmọ Ọbalùfọ̀n Ògbógbòdìrín. Wọ́n wá ní Ìjẹ̀ṣà ló bí fún ni o, wọn ò sọ. Ẹ̀gbá ló bí fún ni o, wọn ò sọ. Èkìtì ló bí fún ni o, wọn ò sọ. Àkókó ló bí fún ni o, wọn ò sọ. Àwa Ọ̀yọ́ sì mọ̀ wọ́n láwọn mọ̀. Kí ló dé tí wọn ò sọ? Ntí a fi máa ń sọ nìyẹn wípé a kì í jùbà fògùn sínú rọ̀run. Ká ní bàbá sọ ńgbà náà wípé àwọn Ọ̀yọ́ mọ̀ ọ́n. Lọ́pọ̀lọpọ̀ gbẹ́jà máa ṣàsọtán ọ̀rọ̀ kó lè bá a wà lákọọ́lẹ̀ ni. Gbogbo ohun tí kálukú wa bá ń ṣe, ìtàn sọ ń pa rẹ̀. Lọ́pọ̀ gbà àìjúbà fògùn sínú rọ̀run. Àwọn bàbá wa káre lọ́hùn-ún, bọ́n bá fẹ́ kọ àwọn nǹkan èlò oògùn ìbílẹ̀ láyé ìgbà náà, wọ́n ó pè wá jókòó, àmọ́ bá wọn kọ́. Wọ́n ti gbogbo tí wọ́n ń lò sí pátápátá, wọ́n ó ti dárúkọ ẹ̀. Wọ́n wàá dọ́gbọ́n sọ wípé àtàwọn nǹkan kan, àtàwọn nǹkan kan tí wọ́n sọ yẹn, kẹ́ ẹ má bàa gbìyànjú àti ṣe ni gbogbo ohun tá a fẹ́ fi ṣe ti wà nínú tá a kọ́ lẹ̀. Àtàwọn nǹkan kan yẹn, ìgbàkigbà tẹ́ bá fẹ́ ṣe, ẹ lè rò wípé ah, bàbá ò sì sọ àwọn nǹkan tá a fi kún kinní yìí o, torí pé àwọn tí wọ́n sọ, wọ́n mọ̀ pé àwọn lè mọ̀ sí láyé mọ́, kó lè bá wúlò fún ni wọ́n fi kọ́ náà fi ń kọ́. Ṣùgbọ́n àwọn tá à ń bá wọn kọ́ ńgbà náà, ọmọdé ni wá, wọn ò fẹ́ kí pàgọ́ ọmọ dà wá láàmú. Ńgbà táwa wá gbọ́njú làwa wá jájó wọn lọ́wọ́ á jẹ́ pàwá fúnra lára wa, gbogbo ẹ̀ la dánwò, gbogbo ẹ̀ ló sì jẹ́, ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ ló sì jẹ́. Tí ìbá ṣe bọ̀dá mi tó ní kí n gba Jésù lọ́ràn yàn, tó mú mi dáná sun gbogbo àkáǹtì ogun mi, bọ̀dá David ní kọrin re kì í o, inú mi ò dùn sí rárá rárá. Ẹ̀yin lẹ́jẹ̀ ń jó àkáǹtì ogun mi, odidi ayé education ńlá kan àti exercise book méjì, inú mi ò dùn sí rárá rárá. Ìsìn làbá máa sàtìbá máa jẹ́ àwọn oògùn tá a dánwò gidi tó ṣiṣẹ́ gidi ńgbà náà. Now wọ́n wá ní pé àwọn mọ̀ kí ló dé tí wọn ò fi sọ́ngbà náà. Ọ̀dà n tá a fi sọ̀rọ̀ ni pé apá àwọn olórí wa lé ní ṣé nìsín ńgbà tí bàbá wa sọ̀rọ̀ yìí, ṣé wọn ò pọ̀ lórí wọn lé mọ́ ni? Ṣé bí wọ́n á ní eléyìí táwọn sọ yìí gan-an, tálákì Ẹ̀gbá bá gbọ́, táwùjalẹ̀ gbọ́, tólúbàdàn gbọ́, ní tí wọ́n sọ ni pé kí ni ń ṣe bàbá Aláàfin, ṣe bá ti ní kẹ́nìkankan wọ́n mọ́ sọ̀rọ̀ pé yóò dùn wọ́n. Ọ̀dà wọ́n wá ní ṣe bá ti ní, wọ́n wá ní ṣe bá ti ní kábíyèsí ọmọ dáwèrè lóhùn, ajá ní ń gbó. My lovely brothers and sisters, ẹnikẹ́ni tó bá sọ wípé kémi Àkàndá ọmọ lo èdè kan fẹ́nìkan, wọ́n lè pè ntọ́ bá mọ́ odidi ọba aládé, odidi Aláàfin Ọ̀yọ́ for that matter, tí wọ́n lè sọ ní gbangba àta pé káwọn ọmọ dáwèrè lóhùn, ajá ní ń gbó, tí wọ́n ń rì fà sí ọba Okùn Adésíjú Adé Olúbùṣe kejì rí ogun ẹ̀bìtì mọ́ pèrè, tán fi lè sọ pé kán mọ́ dáwèrè lóhùn, ajá ní ń gbó níta gbangba bẹ́ẹ̀ láàrin gbogbo mùtúmùwà. Àkọ́kọ́, wọ́n ti kó iyì àtàpọ́nlé àtọ̀wọ̀ kúrò lára Ifẹ̀ lójú gbogbo ọmọ Ọ̀yọ́, kò jù bá ń lọ. Wọ́n ti fi ẹran ìkórìíra sáàrin ọmọ Ọ̀yọ́ láti takò ọmọ Ifẹ̀ níbikíbi tán bá ti rí wọn. Ẹ̀sìn lẹ́ń fẹ́ rẹ pọ̀ ńlẹ̀ Yorùbá, ńbolẹ̀ ti fẹ́ rí rẹ pọ̀ ńlẹ̀ Yorùbá. Àwọn èèyàn kan wá ní ká mọ́ bá wọn fagùn, ẹja fi wọ́n lẹ̀. Bó o láti fi wọ́n lẹ̀? Bí gbogbo ayé bá fi wọ́n lẹ̀, mi ò ní fi wọ́n lẹ̀. Bí wọn bá débi tí mo ti fẹ́ sinmi, mi ò ní sinmi. Ọ̀rọ̀ pọ̀ Mélòó la ti sọ? Méjì la ti wí ó tẹ̀ fi ń bínú. Wọ́n wá ní àfẹ́ mọ́ tẹ́ra wá nílẹ̀ Yorùbá. Ẹ dákun, ẹ bá ń béèrè lọ bàbá Aláàfin, èrò tí ń rọrùn alákejì bẹ́ẹ̀ bá débẹ̀, bá ń béèrè lọ wọn pé bẹ́ẹ̀ yẹn bá tún fẹ́ tẹ́ ilẹ̀ Yorùbá, kí ló kù tí ó tún ṣe? Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ tẹ́lẹ̀ Yorùbá, kí ló tún kù tí ó tún ṣe ju eléyìí tí bàbá wa Aláàfin ti tán ti ṣe lọ? Ẹ dákun, kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ n sáré gba ìṣẹ́jú 2 nínú ìṣẹ́jú yín. Bí n bá padà dé, pẹ̀lú ògo Ọlọ́run, á tẹ̀síwájú. Ẹ ṣé pọ̀.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin. Orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apapọ̀ rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni. Lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi, á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, ó lè jẹ́ Port Harcourt ni, ó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, Ó lè ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Ẹ já padà síbi tá a roko tì sí. Àkọ́ alákòólà kó lẹ́ẹ̀kan tara ẹni àìmọye ìgbà ni. Àkàndọ̀rọ̀ Awíkóńkó, mo nígbàgbọ́ pé gbogbo ọmọ Yorùbá ẹ̀ ń fọkàn bá mi lọ. Gbogbo nǹkan tá à ń ṣe yìí, torí tiwa nìkan kọ́ o, torí àwọn tí ń bọ̀ lẹ́yìn wa ni o, kí wọ́n lè mọ̀ wípé ńgbà kan rí Ọọ̀ni àtàláàfin ti gbé pẹ́rẹ́gì kaná tí wọ́n jà níjà gidi gan débi tí wọ́n ń búra wọn nù ìwé ìròyìn, tí wọ́n ń búra wọn ń gbàgede ìta. Eléyìí la wá fẹ́ kọ́ lọ sókun gbàgbé kó tó di pé Aláàfin ti sẹ̀yìn, àwọn náà tún gbé ìjà dé. Ọmọ ògbéjàrúlé gírí téńté. Ẹ jẹ́ ń tẹ̀ wájú. Ṣé ìgbàgbé tí mo sọ? Wọ́n ní àfẹ́ mọ́ tẹ́ra wa nílẹ̀ Yorùbá ní ọ̀já máa sọ̀rọ̀. Ilé tí bàbá sọ yín kọ́, ṣé wọn ò tí ì já àti ìtẹ́ra wa? Wọ́n wá ní ọba tí ò bá fẹ́ gbọ́ ìtàn ìyáláyà orí ìtàn bàbá rẹ̀ kó sọ agbéjẹ́ mọ́wọ́. Eléyìí ń kìlọ̀ fún Ọọ̀ni ọba Síjúadé Olúbùṣe kejì àti ọba míì tó bá fẹ́ kọjú ìjà sí Ọọ̀ni kò dẹ̀ àbí Aláàfin, kò dẹ̀ sí ọba tí máa ń kọjú ìjà sọ́ba ẹgbẹ́ nígbà náà. Ntí máa ń sábà fàjà náà ni àlàálẹ̀ láàrin ìlú kan sí kejì. Ìyẹn ló lè mú ọba méjì gúnra wọn. Láyé ìsìn, àwọn ọba tí wọ́n gbọ́n, bí àlàálẹ̀ bá fẹ́ dìjà, wọ́n ó pera wọn lórí fóònù. Ayé ti dẹ̀rọ̀, wọ́n send message síra wọn: ẹ pa àwọn ọmọ yìí, ìjà ọ̀dọ́ là ó kọ lásán ní sọ ni. Ìbẹ̀rù ogun làárí, kọ̀sẹ́ńtọ́ mọ ibi tí parí sí. Dáná ogun dáná ọ̀tẹ̀ kì í ṣe náà rẹ o. Kọ̀sẹ́ntì mẹ́ntì ó kú, kọ̀sẹ́ntì ọmọ ẹntì ó kù. Ẹ má jà á jà o, ẹ já yanjú ọ̀rọ̀ ní tí òwe nù bí o. Bí bẹ́ẹ̀ bá sì kọ́ kápá àwọn tó jù wá lọ kán bá wa dá sí i. Àwọn tó bá jọ́jọ̀ gbọ́n nú àwọn ọba aládé wa tí wọ́n tó ọba tẹ́lẹ̀, tí ì ṣe ajìjàgbalẹ̀ gan làwọn gan láti lẹ̀, tí ì sọ ń jàgídíjàgan, tí ì sọ ọmọ ẹ̀yìn ọkọ̀, tí ì ṣe tọ́ọ̀gì olóṣèlú kó tó dọba, tó jẹ́ nítorí ẹ̀ pé tọpọlọ rẹ̀ sílé, tára rẹ̀ balẹ̀, tó ní làákàyè, tó mẹ̀tọ́, tó mètò, wọ́n kọ́kọ́ nawọ́ ìfọ̀rọ̀wérọ̀, ìfọ̀rọ̀jẹ̀wọ́, ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀, ìfọ̀rọ̀yanjú ọ̀rọ̀ kí wọ́n tó nawọ́ jàgídíjàgan. Now ẹja tó ń sẹ́mi mú bí yìí kọ́mọ́ pọ̀ jù, kó lè mọ́ wọ̀n, kó lè nítumọ̀, kọ́mọ́ lè lálejò, kọ́mọ́ bá àdìtara oko, kọ́mọ́ pọ̀ lápọ̀jù, kọ́mọ́ bá àdìtara oko. Wọ́n bá ti ń di wọ́búlú wọ́bọ, kò ní nítumọ̀ mọ́, kò ní ṣe é wò mọ́, kò ní dùn wò mọ́, kò ní láfà wò mọ́. Ẹja ṣẹ́gilé báyìí, ẹja sẹ́mi mú báyìí, ká sẹ́wé bo eléyìí tó kù pẹ̀lú ògo Ọlọ́run. Èmi àtẹ̀yin náà láàjọ parí àwọn ìtàn yìí. Ìtàn ò lè tán, torí ẹ̀ la ṣe ń tàn án kó lè tàn kálẹ̀ lágbára Ọlọ́run. Kò sì ní tán, torí yóò tàn dọ́dọ̀ àwọn àrọ́mọdọ́mọ ìran wa lágbára Ọlọ́run. Àkàndọ̀rọ̀ Awikonko ló kọ́ mi lẹ́ẹ̀kan sí i. Ẹ má gbàgbé kẹ́ tó kù lórí ìkànnì, ẹ̀rí dájú pé ẹ subscribe sí orí channel mi, Awikonko TV. Ẹ follow mi lórí Facebook, Awikonko TV. Bẹ́ẹ̀ bá wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. Ọ̀nà tó rọrùn jù láti bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ send message. Tẹ́ bá fẹ́ bá mi sọ̀rọ̀, ẹ fẹ́ pè mí, ẹ kọ́kọ́ send message, ẹ jẹ́ mọ̀ tá a fẹ́ sọ̀rọ̀ lé lórí. Better still, tẹ́ bá send voice note, màá respond sí. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Kárẹ́ kárẹ́ kásẹ́gun ọ̀tá kárẹ́yìn òdì, gbogbo àdáwọ́lé wọ́n mọ̀ yọrí sí rere. Bẹ́ẹ̀ bá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ bá mi sọ, tá a fẹ́ sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ já sọ̀rọ̀ lórí +2349048519362, +2349048519362. Èdè àti àṣà kóòtù òjìbí kò ní parun, orílẹ̀-èdè káàárọ̀ òjìrì ò ní bàjẹ́, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́ àjùwàṣe.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club.
Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.